Mali. YC.
Unimihima, ɔdɔ ye we udo ya so mi de. Unimihima, ɔdɔ ye we udo ya so mi de. You dey carry my crown away. I go take you to Mountain Zion. Put a ring on your finger and take you around the world, my baby. Yeah. Unimihima, unimihima, ɔdɔ ye we udo ya so mi de. Unimihima, ɔdɔ ye we udo ya so mi de.
Yeah. Tie.
Ah, ah, ah.
Ɔhemaa, makoma ne nie gye. Wo ho nsɛm a yɛkeka no gu m'akyi. Againstfoɔ no tetɛ hɔ yɛ kyante. Sɛ ne ɛbɛyɛ a yɛn dɔ ne mu bɛte. Sɛ wonim sɛ na me mesi wo hene no a, na sɛ Nyame boa na medi me hene no a, na sɛ obi nnim na ɔbɛtɛmte wo a, na wɔbɛhu sɛ na wodi wo hema. Woyɛ me taste, woyɛ me best. Sɛ yɛse woayɛ maduro a ɛyɛ curse. Wo ne me wiase, Miss World. Mepɛ sɛ ho bɛte, forget mu kaase. Fa wo haw ne nyinaa fa bɛto me so. Woyɛ me daakye. Bɔ me nanteɛ. Ɔhemaa, bɔ me nanteɛ. Yeah. Coca-Cola shape. Sɛ mehu na na makoma tɔ me yam, tɔ me yam. Yɛnkɔhu abusuafoɔ. Mepɛ sɛ mede wo dɔ no bɛtetɛ wo. Na yɛkɔ no wɔ mo te ase a, baby girl, yɛbɛwie w'asɔre dɛm.
Real, real, real money music.
Special. Unimihima, ɔdɔ ye we udo ya so mi de. Unimihima, ɔdɔ ye we udo ya so mi de. You dey carry my crown away. I go take you to Mountain Zion. Put a ring on your finger and take you around the world, my baby. Yeah. Unimihima, unimihima, ɔdɔ ye we udo ya so mi de. Unimihima, ɔdɔ ye we udo ya so mi de. Ah, ah, ah.